Gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Yorùbá bọ̀, wọ́n lọ́mọ tó sọ lẹ́nu sápò ìyàkọ́, oògùn tá a bá fojú ọmọ ẹni wò á máa parun. Ǹjẹ́ èdè Yorùbá ò ti mọ dégbèdéke àti mọ́ parun pátápátá? Èdè Yorùbá wá dàmúlùmọ́là tó bí àtolùkọ́ fi ń káwọn ọmọ. Ìkòkò rúgúdú tìdí bọgbó tàbí ká sọ wípé tìdí bọ̀gbẹ́, ẹ máa bá wa bọ̀. A kú dédé ìwòyí o, ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò akọ́mọníròrí, ètò akọ́mọláṣà, ètò akọ́mọlédè, ètò tí a pè ní Kò Gbọdọ̀ Parun. Ètò yìí la gbé kalẹ̀ kà láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ètò yìí òun ni ó wà láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ síbi òkun ìgbàgbé. Abala mẹ́ta ni ètò yìí pín sí. Abala àkọ́kọ́ òun ni abala ìbéèrè àti ìdáhùn. Abala kejì òun ni abala ìwọ àti àyàn. Abala kẹta òun ni abala kíka lítírésọ̀ Yorùbá. Fẹ́yìn tẹ́ ẹ mọ̀ mí àtẹ̀yin tẹ́ ẹ tí mọ̀ mí tàbí tẹ́ ẹ rí mi fún ìgbà àkọ́kọ́ yín, orúkọ tèmi ni Ajírọ̀tútù Olúwaṣèyí. Mo máa ń sọ wípé èmi lọmọ Ògèdèǹgbé agbógungòrù ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Èmi lọmọ kìnìún olólàjù akọmọlọ́mọ nílà láì lábẹ. Èmi lọmọ jẹ̀ṣà òṣèré. Èmi lọmọ olóbì wọ́wọ́ ti wọ́. Èmi lọmọ olóbì wọ́wọ́ ti wọ̀. Èmi lọmọ tóbi rẹ̀ wọ̀ sínú gbẹ́ni ọmọ aráyé amújẹ. Èyí tó kọ̀ tó wọ̀ sínú igbó ó ń dóúnjẹ fẹ́ranko. Èmi lọmọ jẹ̀ṣà òràṣà náà ilé lọmọ ẹrú ọwá tí múná roko. Ó ṣọkọ Èkìtì, ó ṣọkọ Ẹ̀gbá, ẹkùn ọkọ Àdùkẹ́. Ní báyìí kì í ṣèmi nìkan ni mo wà nínú ilé agodo. Èmi pẹ̀lú Ojútólé òun ni a ó jọ máa tukọ̀ ètò Kò Gbọdọ̀ Parun lọ́jọ́ tòní. Ojútólé, àwọn èèyàn wa nínú ilé wọ́n fẹ́ mọ orúkọ rẹ. Ó yá, dárúkọ rẹ kó jẹ́ kí wọ́n mọ̀.
O ṣeun Ajírọ̀tútù. Mo kí gbogbo ará lé káàbọ̀ sí orí ètò Kò Gbọdọ̀ Parun àṣà àti ìṣe Yorùbá. Ẹ káàbọ̀ sí orí ètò náà. Orúkọ tèmi ni Taofeek Adédàmọ́lá ọmọ Oyèníyì. Mo kí gbogbo ará lé káàbọ̀ sí orí ètò Kò Gbọdọ̀ Parun àṣà àti ìṣe Yorùbá. Ẹ ṣeun púpọ̀, ẹ bá wa ká lọ.
O ṣé Ojútólé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lórí ètò yìí, abala mẹ́ta òun ni ó pín sí. Abala àkọ́kọ́ ni ìbéèrè àti ìdáhùn. Mo ní àwọn iléèwé méjì ṣàǹkóṣàǹkó tí wọ́n máa ṣe gbé àṣà àti ìṣe Yorùbá tó máa gbé lárugẹ. Ṣùgbọ́n kó tó di pé mo ṣe àfihàn wọn, ẹ jẹ́ ká lọ sí ilé agodo ká lọ ṣẹ́rin mú.
Kò gbọdọ̀ parun.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Kò Gbọdọ̀ Parun. Kò Gbọdọ̀ Parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, ẹ máa ṣe àfihàn orúkọ yín àti iléèwé tí ẹ ti wá. Màá bẹ̀rẹ̀ láti apá àlàáfíà mi. Kí ni orúkọ iléèwé yín?
Orúkọ iléèwé wa ní Glory Private School, Iwo Road, Ìbàdàn.
Orúkọ mi ni Ṣóbàlẹ̀ Florence.
Orúkọ mi ni Oyèlọ́wọ̀ Deborah.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Lápá ọ̀tún mi, ẹ dárúkọ iléèwé yín àti orúkọ yín.
Orúkọ iléèwé wa ní Citadel Elementary School, Iwo Road, Ìbàdàn.
Orúkọ mi ni Adéjìlẹ̀ Blessed.
Orúkọ mi ni Alóyin Kọ́sọ́lá.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Abala mẹ́ta ni ètò yìí. Abala àkọ́kọ́ òun ni abala ìdáhùn àti ìbéèrè. Ìbéèrè 100 òun ló wà ní iwájú mi tí iléèwé kọ̀ọ̀kan tí wọ́n sì lẹ́tọ̀ọ́ láti béèrè ìbéèrè mẹ́wàá mẹ́wàá fún iléèwé kọ̀ọ̀kan. Ìbéèrè kọ̀ọ̀kan ìṣẹ́jú àáyá 5 òun ni ìbéèrè kan wà fún láti dáhùn rẹ̀. Mo rò pé ó yé wa. Màá bẹ̀rẹ̀ láti iléèwé Glory Nursery and Primary School. Kí ni ìbéèrè tí ẹ fẹ́ mú?
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá ó sọ wípé dárúkọ lẹ́tà tí ó gbẹ̀yìn álífábẹ́ẹ̀tì Yorùbá.
Yí. Yí.
Yí, wọ́n gbà, ẹ pàtẹ́wọ́ fún wọn. Láti iléèwé Citadel, ẹ mú ìbéèrè.
Ìpele kẹta.
Ìbéèrè kẹta. Sọ àbùdá ọmọlúàbí méjì tí o mọ̀. Ọmọlúàbí, tá a bá ń sọ nípa ọmọlúàbí, ọmọlúàbí ni ẹni tí a bí tí ó sì tún ara rẹ̀ kọ́. Ó yá, sọ àbùdá méjì tí o mọ̀ tí ó yẹ kí ọmọlúàbí ní.
Ọmọlúàbí máa ń kíyàn.
Ọmọlúàbí máa ń kí èèyàn, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ọmọlúàbí kì í parọ́.
Ọmọlúàbí kì í pa irọ́, ẹ pàtẹ́wọ́ fún wọn. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì láti iléèwé Glory Nursery and Primary School, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin. Nínú àṣà ìsọmọlórúkọ, kí ni orógbó, kí ló túmọ̀ sí?
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Orógbó ó túmọ̀ sí ẹ̀mí gígùn nínú àṣà Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nílé tí ẹ mọ ìtumọ̀ orógbó nínú àṣà ìsọmọlórúkọ ilé wa, orógbó ó túmọ̀ sí ẹ̀mí gígùn. Yorùbá bọ̀ wọ́n sì sọ pé ẹ̀mí gígùn òun ní máa ń ṣe kí ni o, òun ní máa ń sànyà. Láti iléèwé Citadel, ẹ mú ìbéèrè.
Question alákọ̀ọ́kọ́.
Kò sí èèbó níbí. Ìbéèrè alákọ̀ọ́kọ́. Àlọ́ o.
Àlọ́.
Ìkòkò rúgúdú tìdí bọgbó, tàbí ká sọ wípé tìdí bọ̀gbẹ́, tàbí ká sọ wípé ìkòkò rúgúdú tìdí bọ ìgbẹ́, kí ni ó túmọ̀ sí? Kí ni o? Ó ti lọ o. Àìgbọ́fálà wòkè, ifá kankan kò sí ní para. Ẹ jẹ́ ká lọ sí iléèwé Glory bóyá àwọn máa fi ṣe ìfàjẹ. Kí ni ìkòkò rúgúdú tó dìdí bọ ìgbẹ́?
Ìgbín ni o.
Ìgbín ni o, ẹ pàtẹ́wọ́ fún wọn o, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ ti lọ, ẹ ti mú ìbéèrè méjì méjì. Ìbéèrè kẹta ó yá láti iléèwé Glory.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà sọ báyìí: nínú ìtàn Ìjàpá àti Ọ̀kẹ́rẹ́, ẹni tó bu Ìjàpá nímú jẹ tí imú rẹ̀ fi kù kánbó.
Asín ni o.
Asín ni o, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀yin ará ilé, mo rò pé ẹ̀ ń gbádùn wa bí a ṣe ń bá bọ̀. Láti iléèwé Citadel, ó yá, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Dárúkọ àwọn oúnjẹ mẹ́ta tí a lè mú jáde látara ẹ̀gẹ́.
Gàrí.
Gàrí.
Àmàlà funfun.
Àmàlà funfun. Mo rò pé o fẹ́ràn àmàlà funfun.
Fùfú.
Fùfú, gàrí, fùfú, àmàlà funfun. Ẹ pàtẹ́wọ́ fún ara yín. Láti iléèwé Glory Nursery and Primary School, ẹ mú ìbéèrè tó kàn.
Ìbéèrè kẹjọ.
Ìbéèrè kẹjọ. Nínú òǹkà Yorùbá, nínú òǹkà Yorùbá, kí ni 278? Nínú òǹkà Yorùbá, kí ni 278? Láti iléèwé Citadel, kí ni 278?
Ọ̀kànlé.
Rárá o, mo fi rí ẹ̀yin méjèèjì ní imú bẹ́rẹ́kẹ́tà. Ẹ sọ pé kùn.
Kùn.
Ìdáhùn sí ìbéèrè náà 278, 278. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, 278 ní òǹkà Yorùbá ó jẹ́ 278. Láti iléèwé Citadel, ó yá, ẹ mú ìbéèrè.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì, dárúkọ oríṣi irun márùn-ún dídì tí àwọn obìnrin máa ń ṣe ní ayé àtijọ́. Oríṣi irun márùn-ún dídì tí àwọn obìnrin máa ń ṣe ní ayé àtijọ́.
Ṣùkú.
Ṣùkú.
Pàtẹ́wọ́.
Pàtẹ́wọ́.
Kọjú sọ́kọ.
Kọjú sọ́kọ. Ṣé a rí nínú àwọn ọmọ Glory tí ẹ fẹ́ gbìyànjú láti sọ ìdáhùn sí ìbéèrè náà?
Kólóbá. Kólóbá.
Kólóbá. Ẹ̀hẹ́n. Ó lọ. A ní òjò ń petí, a ní ìpàkọ́ ẹlẹ́dẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn, ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn, ẹ pàtẹ́wọ́ fún mi. Láti iléèwé Glory Nursery and Primary School, ẹ mú béèrè yín.
Ìbéèrè keje.
Ìbéèrè keje. Ìbéèrè yìí ó gbé ọmọ pọ̀n. Ìbéèrè tó gbọ́mọ pọ̀n ni. Oríṣi lẹ́tà kíkọ mélòó ló wà?
Méjì.
Oríṣi lẹ́tà kíkọ méjì ló wà. Dárúkọ wọn.
Lẹ́tà gbẹ̀fẹ̀ àti lẹ́tà àìgbẹ̀fẹ̀.
Lẹ́tà gbẹ̀fẹ́ àti lẹ́tà àìgbẹ̀fẹ́, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀yin aráalé, mo rí i pé ẹ ń fi ọkàn ẹ fi ń bá wa lọ. Gẹ́gẹ́ bá a ṣe sọ, ètò yìí kò sí fún ìdíje, ṣùgbọ́n ó wà fún gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ní àwùjọ wa. Ẹ á máa tẹ̀síwájú nínú ètò láti ilé ìwé Citadel Elementary School. Ó yá.
Ìbéèrè kẹjọ.
Ìbéèrè kẹjọ ti lọ, ó ti lọ. Ẹ mú ìbéèrè míì.
Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án, òwe òun ni ó bá dé. Ìbéèrè kẹsàn-án lọ báyìí. Parí òwe yìí. Bá mi na ọmọ mi.
Kò dénú ọlọ́mọ.
Kò dé inú ọlọ́mọ. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Láti ilé ìwé Glory, ẹ mú ìbéèrè yín.
Ìkejìlá.
Ìbéèrè tó parí nìyẹn. Ìbéèrè kejìlá, òwe òun náà ni ìbéèrè kejìlá tó bá dé. Ìbéèrè kejìlá sọ wípé àgbà kì í wà lọ́jà
Kórí ọmọdé wọ́.
Kórí ọmọdé wọ́ tàbí kí orí ọmọ tuntun wọ́. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, abala àkọ́kọ́ ó ti tẹnubodò. A máa lọ sí abala ìkejì, ìyẹn tí a pè ní ìwọ àti àyàn. Ṣùgbọ́n kó tó di pé a wọ abala kejì, ẹ jẹ́ ká sẹ́mumu ní ilé agbára náà. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sí abala ìkejì, ìyẹn tí a mọ̀ sí abala ìwọ àti àyàn. Àyàn máa fi kọ̀ǹgọ́, wọ́n á fi lùlù. Ẹ wá sọ ìtumọ̀ nǹkan tí àyàn tí wọ́n ń sọ. Ó yá, àyàn, fi ìlù sọ̀rọ̀.
Láti ilé-ìwé Glory, àwọn ni wọ́n kọ́kọ́ nawọ́. Ó yá o, kí ni àyàn sọ?
Àwa làgbà, adìrẹ funfun làgbà adìrẹ, àwa làgbà.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Èyí dàbí ìmọ̀ràn fún ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá, tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n sọ èdè Yorùbá. Ẹ ti rí bí àwọn ọmọ bí wọ́n ṣe ń ta bí elégbé lórí ètò Kò Gbọdọ̀ Parun. Àyàn yóò tún fi ìlù, yóò tún fi kọ̀ǹgọ́, yóò tún fi sọ̀rọ̀. Èyíkéyìí nínú yín tó bá kọ́kọ́ na ọwọ́ sókè, òun ni yóò sọ nǹkan tí àyàn bá fi ìlù sọ. Àyàn, iṣẹ́ dọwọ́ rẹ. Ta ló mọ nǹkan tí àyàn tí wọ́n fi kọ̀ǹgọ́ tí wọ́n fi sọ? Kò sẹ́ni tó mọ̀. Àyàn, ẹ sọ ìtumọ̀ ìlù tí ẹ lù fún àwọn aráalé.
Má jọ̀wọ́ gbẹ̀yìn, ire gbogbo tọ́lọ́hun ò ṣe fún mi, má jọ̀wọ́ gbẹ̀yìn.
Mo gbàdúrà wípé lágbára Èdùmàrè, ire ayọ̀ wa kò ní gbẹ̀yìn fún wa lágbára àṣẹ Èdùmàrè. Ẹni tó bá tún mọ̀ ọ́ kó na ọwọ́ sókè nígbà tí àyàn tó bá fi ìlù sọ̀rọ̀ fún wa. Ẹ kú ìkàlẹ̀. Ta ló mọ̀ o? Dájúdájú kò sí ẹni tó mọ̀ nínú àwọn iléèwé tí wọ́n wá gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Àyàn, ẹ sọ ìtumọ̀ nǹkan tí ìlù tó sọ fún àwọn ọmọ wa.
Ìtumọ̀ ìlù yẹn ni pé òkè apátákìtì, òkè apátákìtì, àtó bàbá wọ́n pẹ́ nìkan ní bàbá, òkè apátákìtì.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, nígbà tí abala ìwọ àti àyàn tí ó ti tẹnubodò, ẹ jẹ́ ká sẹ́mi mu díẹ̀ ká lọ sí ilé agbára fún abala tí ó kẹ́yìn tí a pè ní kíka lítírésọ̀ Yorùbá. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sí ètò Kò Gbọ́dọ̀ Parun. Kò Gbọ́dọ̀ Parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, a ti bọ́ sí abala tí ó kẹ́yìn, ìyẹn tí a pè ní abala kíka lítírésọ̀ Yorùbá. Abala yìí òun ni ó máa ṣe àfihàn bí àwọn ọmọ wa, bí ẹnu wọn bó ṣe gbó ṣáṣá, bí wọ́n ṣe lè ka Yorùbá, ìyẹn tó jẹ́ lítírésọ̀. Ìwé Yorùbá tí a máa fi dán àwọn ọmọ yìí wò tí wọ́n máa kà, òun ni ìwé tí a pè ní Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tí bàbá wa D.O. Fágúnwà tí wọ́n kọ. Màá máa há ìwé yìí fún àwọn ọmọ yìí. Èyí tí ó bá lè kà dáadáa, òun ni a máa gbé igbá oríyìn fún. Ọ̀rọ̀ àkọ́sọ ní inú ìwé yìí, òun ni wọ́n máa kà fún wa. Ní báyìí, iléèwé Glory, iléèwé Citadel, láti iléèwé Glory Nursery and Primary School.
Ọ̀rọ̀ àkọ́sọ. Ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin ní ilé ẹni dúdú àti pàápàá ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ìbílẹ̀ tí wọ́n sì mọ èdè Yorùbá kà dáadáa, àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àti àwọn mìíràn Tí wọ́n wà ní ipò iwájú ní ilé-ẹ̀kọ́ kékeré pẹ̀lú. Ọ̀rọ̀ inú ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Láti iléèwé Citadel.
Ọ̀rọ̀ àkọ́sọ ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin ní ilẹ̀ ẹni dúdú àti pàápàá ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ìbílẹ̀ tí wọ́n sì mọ èdè Yorùbá kà dáadáa àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àti àwọn mìíràn tí wọ́n wà ní ipò iwájú nílé ẹ̀kọ́ kékeré pẹ̀lú. Ọ̀rọ̀ nínú ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin.
Ẹ pàtẹ́wọ́ fún un. Nínú àwọn iléèwé méjì tí wọ́n wà ní orí ètò Kò Gbọ́dọ̀ Parun, a ti rí bí iléèwé Glory bọ́n ṣe ka ọ̀rọ̀ àkọ́sọ àti iléèwé Citadel bí àwọn náà ṣe ka ọ̀rọ̀ àkọ́sọ wọn. A ti rí wípé dájú ṣáká àwọn iléèwé wọn, wọ́n ṣe dáadáa nínú ètò àti iṣẹ́ Yorùbá tí wọ́n sì fi ń kọ́ àwọn ọmọ. Nítòótọ́ kì í ṣe bí ọ̀rọ̀ yẹn ṣe lọ ní inú ìwé ọ̀rọ̀ àkọ́sọ yìí òun ni wọ́n ṣe kà á, ṣùgbọ́n dájú wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe. Ọ̀rọ̀ àkọ́sọ ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin ní ilẹ̀ ènìyàn dúdú àti pàápàá ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ìbílẹ̀ tí wọ́n sì mọ èdè Yorùbá kà dáadáa, àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àti àwọn mìíràn tí wọ́n wà ní ipò iwájú ní ilé ẹ̀kọ́ kékeré pẹ̀lú. Ọ̀rọ̀ inú ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin, bí ọ̀rọ̀ àkọ́sọ inú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ bó ṣe lọ nìyẹn tí bàbá wa D.O. Fágúnwà tí wọ́n kọ. Ní báyìí a ti parí abala kẹta fún ètò Kò Gbọ́dọ̀ Parun. Kó tó di pé a wá mọ èsì fún abala kìíní, abala kejì àti abala kẹta tí ojú tó lé tí wọ́n máa sọ fún wa, ẹ jẹ́ ká sẹ́mi mu díẹ̀ ká wọnú ilé agbára. Ẹ máa bá wa bọ̀. Kò gbọ́dọ̀ parun.
Mo kí wa káàbọ̀ padà sí ètò wa yìí, mo sì kí ọ̀gbẹ́ni atọ́kùn. Ní abala àkọ́kọ́, ìbéèrè àti ìdáhùn. Ní abala àkọ́kọ́, iléèwé Glory wọ́n gba àmì 42. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Iléèwé Citadel wọ́n gba àmì 36. Ní abala ìkejì fún ìwọ àti àyàn, iléèwé Glory wọ́n gba àmì 10. Iléèwé Citadel wọn ní àǹfààní láti gba àmì kankan. Ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn náà. Ní abala ìkẹta tó kẹ́yìn ètò kíka lítírésọ̀ Yorùbá, iléèwé Glory wọ́n gba àmì 6. Iléèwé Citadel wọ́n gba àmì 4. Ní àròpọ̀ gbogbo ẹ̀ pátápátá, iléèwé Glory gba àmì 68 tó túmọ̀ sí 58. Nígbà tí iléèwé Citadel wọ́n gba àmì 40 tó túmọ̀ sí 40.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Mo rò wípé ẹ ti gbádùn ètò wa láti ìbẹ̀rẹ̀ tí a ti bẹ̀rẹ̀, ìyẹn láti abala ìbéèrè àti ìdáhùn títí tó fi dórí abala ìwọ àti àyàn. Pẹ̀lúpẹ̀lú ìyẹn ní àkótán kíka lítírésọ̀ Yorùbá, ẹ rí pé àwọn ọmọ wa Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Nǹkan tí ètò yìí tí a gbé kalẹ̀, tí a fi ṣe àgbékalẹ̀ rẹ̀ nu láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ètò yìí kò wà fún ìfigagbága, ṣùgbọ́n ó wà fún gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni láàárín àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, títí dé ó fi dé orí àwọn tó jẹ́ àgbàlagbà náà. Màá máa fi àwọn ẹ̀bùn tí a ó máa ṣe kí ni o, tá ó máa fún àwọn ọmọ wa tí wọ́n wà ní inú ìkànnì Kò Gbọdọ̀ Parun lónìí, a máa fi fún wọn. Ṣùgbọ́n ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí, ìyẹn aláṣẹ àti olùdarí ètò Kò Gbọdọ̀ Parun, ìyẹn ọ̀gá wa Oyèníyì Adéṣọlá Akeem àti gbogbo ikọ̀ Kò Gbọdọ̀ Parun papọ̀ fún àṣeyọrí èyí tá a ṣe lọ́jọ́ ti tòní. A dúpẹ́ wípé Ọlọ́run pé ó fún wa ṣe. Ẹni báyìí màá máa fi àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan èyí tí iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services ní ilẹ̀ yìí àti lókè òkun tá a máa fún àwọn ọmọ wa tí wọ́n wá. A dúpẹ́ wípé àwọn ọ̀gá wọn wípé wọ́n tiẹ̀ fi wọ́n sílẹ̀ láti wá kópa lórí ètò lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ètò yìí kò sí fún ìfigagbága, a gbé kalẹ̀ láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni, kí èdè àti àṣà Yorùbá kó má bàa parun. Ní báyìí, a máa fún wọn ní ìwé, ìyẹn gègé àti ìwé láti ọwọ́ bàbá wa D.O. Fágúnwà tí wọ́n pè ní Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ fún àwọn iléèwé kọ̀ọ̀kan. Mo máa bẹ̀rẹ̀ pínpín ẹ̀bùn láti iléèwé Glory Nursery and Primary School. Láti iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services ni wọ́n fún yín ní ẹ̀bùn ẹ̀yẹn àpò láti fi máa kó àwọn ìwé yín. Ó yẹ gbà. Ẹ kọjú orúkọ. Bákan náà ni ìwé lítírésọ̀ Yorùbá tí a pè ní Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ láti ọwọ́ bàbá wa D.O. Fágúnwà, láti fi lè fi jẹ́ kí Yorùbá wọn ní kíkà, láti lè fi jẹ́ kí wọ́n mọ̀ bí wọ́n ṣe lè ka Yorùbá dáadáa. Ẹ gbà. Bákan náà ni gègé tí ó wá láti iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun Media Services, ọ̀nìkà fún yín. Iléèwé Citadel, àpò ìkẹ́rùsí tẹ́ bá lọ síléèwé, ẹ jẹ́ bá mi gbé fún wọn. Bákan náà ni ìwé láti ọwọ́ bàbá D.O. Fágúnwà pẹ̀lú gègé láti fi lè máa kọ̀wé. A ní rí jù báyìí lọ lórí ètò Kò Gbọdọ̀ Parun, ṣùgbọ́n kó tó di wípé a máa lọ, máa fún àwọn akẹ́kọ̀ọ́ láti sọ ọ̀rọ̀ láti fi lè fi kí àwọn onígbọ̀wọ́ Kò Gbọdọ̀ Parun. Láti iléèwé Glory, kí ni ẹ fẹ́ sọ?
Ẹ ṣé púpọ̀, ọwọ́ yín yóò máa ròkè.
Àbí inú yín ò dùn ni?
Inú wa dùn.
Inú yín dùn. Láti iléèwé Citadel.
Ẹ ṣé púpọ̀, iléeṣẹ́
Iléeṣẹ́ Kò Gbọdọ̀ Parun kò ní jóná àti lágbára Èdùà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà tàbí tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ lè fi ránṣẹ́ sí òǹkà ìbánisọ̀rọ̀ tó ń lọ ní orí fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀ lásìkò yìí, ẹ pàdé wa.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Gbàṣà àti ìṣe Yorùbá lárugẹ ni o. Kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá ó parun.